Person wey die yesterday na him no go see today. Alhamdulillah for today. We go also see tomorrow. Ẹ̀yin fans mi, àkóyí pàjẹ́pọ̀ ológun. They kill me yesterday, mo jí padà ní. Ọ̀gá pọ̀ ní Kòròdú. Na Sky Home I go perform, na 10 million they give me. Èèyàn tí mo bá ní show, wọ́n wọ 100 billion. Kí ló dé? Ṣe fẹ́ wó hòtẹ́ẹ̀lì olóòtẹ́ẹ̀lì ni? They say they wan come watch me and they dey snap picture. Ẹ̀yin fans mi, wọ́n gún mi lábẹ́rẹ́ o, wọ́n fẹ́ ṣe mí bó ṣe ṣe Mohbad. Ìsáyẹn people dey hug me, dey jolly, dey support. One guy just come, phew, ló bá gún mi tùn, ló sá lọ. Mo fọ́ mic lórí òun náà, mo ná bí èèyàn mẹ́fà pa kó tó gbà wọ́n lẹ̀. Ẹ wò, wọ́n ti kán mi lẹ́sẹ̀ o, bí èèyàn 30 billion lọ́rọ́ lu ẹsẹ̀ kan yìí, àfi gbùrùrù ọkọ̀ mọ́kàn fẹsẹ̀ yìí dáwọn dúró ni. Ẹ wò, dámúrégé jìgá, ẹsẹ̀ kan Ìkòròdú, apá kan Ìkòròdú. Ẹ gbà mí, Jọ́dánì, ẹ̀yin lẹ ṣe mi dùn máa o, ń gbé kí Sky Show 10 10. Ẹ wò, I carry my Chevrolet come. Ẹ wò, mo gbé Chevrolet wá, mo gbé Ford wá. Can you afford my Ford? Now wọ́n ti kán ìkàlẹ́sẹ̀, apá kan Ìkòròdú, ẹsẹ̀ kan Ìkòròdú. Ẹ wò ó, táwọn ege jìgá. Ẹ̀yin fans mi, wọn pa mi, mo ló pàjẹ́ pológun ní person shook me abẹ́rẹ́. Ẹ fẹ́ pa mí bẹ́ẹ̀ ṣe pa Mohbad ní ògo lèmi, ẹ lè pa mí. Wọ́n sanwó ṣóò ní ìgbọ̀n ṣèjà láwájà yé. Ẹ̀yin fans mi, wọ́n rọ́ lù mí ni, wọ́n á fowó wó mi, wọ́n tún wá rọ́ lù mí. God bless you. Ìkòròdú ló ti kọ́ mi lẹ́sẹ̀ o. Mò ń ta mi lóge lọ́wọ́ báyìí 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 báyìí. Ẹ o, mò ń ta, ẹ o, wọ́n dì ní, wọ́n ti di ẹsẹ̀ mi. They don cut my leg. Àwọn fans mi ni o, wọ́n rọ́ lù mí ni. Ẹ wo apá mi, they shook me injection.